Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àjọ tó ń gbógun ti ẹni bá ṣòwò ìlú níṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn ti finá mọ́ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún orílẹ̀‐èdè Nàìjíríà, Malami. Ẹgbẹ́ ASUU ni wọ́n ti pè fún àfikún owó oṣù wọn pẹ̀lú ohun tó ní ṣe pẹ̀lú ìgbé ayé ìrọ̀rùn wọn bákan náà. Ìjọba ìpínlẹ̀ Kano ni wọ́n ti pè fún fífi ọwọ́ òfin gbé Ganduje lórí ọ̀rọ̀ kan èyí tó sọ nípa ti ètò ààbò ìpínlẹ̀ náà. Gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run ló ti sọ di mímọ̀ wípé kí ìjọba ṣe àmúlò àwọn ọlọ́dẹ ìbílẹ̀ nínú àwọn igbó nípa ti àwọn agbésùmọ̀mí. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti ṣe ìlérí láti ṣe ìdóòlà ẹ̀mí fún ọkọ àti ìyàwó tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ẹdó. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Victor Osimhen ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ti padà sí ibùdó ìgbáradì fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́, lórí Instagram, gbàgede ìmọ̀_22. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Àjọ tó ń gbógun ti ẹni bá ṣe owó ìlú ní ìṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, EFCC, ni wọ́n ti fi àná òde yìí finá mọ́ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbẹjọ́rò gbogbogbò ti ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí, Abubakar Malami, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ẹ̀sùn kàn án wípé ó lọ́wọ́ sí ìwà àjẹbánu. Ẹni yìí tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n sọ di mímọ̀ pé àjọ EFCC ni wọ́n ti ń wá tipẹ́tipẹ́ látàrí àwọn ẹ̀sùn kan lọ́lọ́kan òjọ̀kan èyí tí wọ́n fi kàn án. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ pé bí ètò ìfọ̀rọ̀wérọ̀ náà ṣe lọ ní àná lẹ́yìn iṣẹ́ ìwádìí tí wọ́n ṣe ni wọ́n yóò máa fi léde ní ọjọ́ Ajé, gẹ́gẹ́ bí ẹnìkan gbòógì nínú àjọ ikọ̀ náà ṣe ti sọ di mímọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ọ̀pọ̀ àwọn ìka ẹ̀sùn ni wọ́n ti nà sí ẹni yìí tí àwọn kò sì tí ì gbà lọ́rùn ọwọ́ mọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé iṣẹ́ ìwádìí àwọn ni yóò sì ń lọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé wọ́n láǹfààní láti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ẹni yìí ní àná òde yìí, àwọn sì fẹ́ pa gbogbo nǹkan yìí mọ́ títí di ọjọ́ Ajé tí àwọn yóò fi fi gbogbo rẹ̀ léde. Wọ́n wá sọ di mímọ̀ sí iwájú pé ẹni yìí ló ti fẹ́ fẹ́ ìdí ara rẹ̀ lójú látàrí bó ṣe sọ ṣáájú wípé wọ́n ti fi ìwé pè òun láti ọ̀dọ̀ àjọ EFCC ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé òun yóò sì bu ọlá fún ìwé ìpè náà nípa fífi ara hàn ní ọ̀dọ̀ wọn. Gẹ́gẹ́ bí àjọ EFCC ṣe ti wá sọ di mímọ̀ pé lánàá òde yìí ní Abubakar Malami ṣe àbẹ̀wò sí iléeṣẹ́ àjọ EFCC ní àná tí wọ́n sì fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé lásìkò yìí àwọn kò tí lè sọ ibi tí ìpàdé náà dá dé dúró nígbà tí ẹnì yìí ti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga ASUU ẹ̀ka ti ìpínlẹ̀ Enugu ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn yóò máa fi ara jìn fún gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìlànà ojúlówó ètò ẹ̀kọ́ àti iṣẹ́ ìwádìí. Àwọn ẹgbẹ́ yìí tí wọ́n sọ eléyìí di mímọ̀ ní Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tí a wà yìí, níbi tí wọ́n ti ṣe ìsàmìsí àyájọ́ àwọn ẹgbẹ́ ASUU ti ọdún 2025 tí ó wáyé ní gbọ̀ngàn kan. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe alága ẹgbẹ́ náà, Andrew Apia, ó rọ àwọn ọmọ ẹgbẹ́ láti wà ní ìfarajìn fún iṣẹ́ èyí tí ó wà lọ́wọ́ wọn. Bákan náà kí wọ́n mú ìgbé ayé ìrọ̀rùn wọn lókùnkúndùn. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ sí iwájú wípé àwọn lápá ọ̀dọ̀ tiwọn, àwọn yóò máa jà pítapíta láti rí i pé àwọn mú ìlọsíwájú bá orílẹ̀-èdè Nàìjíríà ní gbogbo ọ̀nà tí àwọn bá lè fi ṣe é. Gẹ́gẹ́ bó ṣe wá tẹnumọ́ ọ̀rọ̀ ìṣọ̀kan àti ìfarajìn láàárín Àwọn ọmọ ẹgbẹ́. Ó wá sọ di mímọ̀ nígbà tí ó mẹ́nuba ọ̀rọ̀ owó oṣù wọn wípé àwọn yóò rọ ìjọba ìpínlẹ̀ náà láti fi owó kún owó àwọn, nítorí àwọn akẹgbẹ́ wọn ní ìpínlẹ̀ mìíràn ni wọ́n ń gba ìlọ́po méjì owó oṣù tí àwọn ń gbà lásìkò yìí. Ó sọ débi wípé ètò ọrọ̀ ajé ni ó ti fẹ̀ sí lójú nígbà tí owó tí àwọn ń gbà kò ká àwọn kan yìí mọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ ní àkótán wípé àwọn yóò máa gbìyànjú láti máa ṣe gbogbo nǹkan nípa tí àwọn kí ìjọba náà ṣe tiwọn lápá ọ̀dọ̀ tiwọn. Ìjọba ìpínlẹ̀ Kano ni wọ́n ti pè fún fífi ọwọ́ òfin gbé ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ náà, Abdullahi Ganduje, látàrí ọ̀rọ̀ kan èyí tí ó sọ láàárín ọ̀sẹ̀ yìí wípé àwọn agbésùmọ̀mí ní ìjọba ìpínlẹ̀ Kano ń fi ààyè gbà láti máa ṣe bí ó ṣe wù wọ́n. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé òun àti ẹni tí ń ṣe igbákejì ilé ìgbìmọ̀ aṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà, Barau Jibrin, ni wọ́n jọ sọ eléyìí di mímọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé àwọn ikọ̀ agbésùmọ̀mí tí wọ́n pọ̀ níye dáadáa ni wọ́n rọ́ wọlé sí ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alábòójútó fún ọ̀rọ̀ ìfitónilétí ní ìpínlẹ̀ náà, Ibrahim Abdullahi, ṣe ti wá sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ kùngbákùngbé àwọn ẹni méjèèjì yìí ni ó pè fún iṣẹ́ ìwádìí èyí tí ó sì lè dábàrú iṣẹ́ ìgbésẹ̀ ọlọ́gbọ́n tí àwọn ń gbé lórí ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ náà àti ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé lásìkò yìí àwọn tí ń fura sí àwọn méjèèjì yìí nípa ti ọ̀rọ̀ èyí tí wọ́n sọ wípé kò sí ohun tó jọ ọ̀rọ̀ èyí tí wọ́n sọ wípé àwọn agbésùmọ̀mí ni wọ́n wọlé sí ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ wípé kò pẹ́ tí wọ́n sọ ọ̀rọ̀ yìí ni àwọn gbọ́ wípé àwọn agbésùmọ̀mí yìí ni wọ́n tún ṣe ìkọlù sí àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Kano. Níbi tí ọ̀rọ̀ wá dídò yìí ni àwọn fi ń pè fún fífi ọwọ́ òfin gbé Abdullahi Ganduje àti ẹni tí ń ṣe Barau Jibrin lórí ọ̀rọ̀ èyí tí wọ́n sọ. Gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run Wòlíì Sam Olú Alọ́ ni ó ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àmúlò àwọn ikọ̀ ọdẹ ìbílẹ̀ nípa ti ètò ààbò fún àwọn igbó àti àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ilé ìjọsìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn ẹni wọ̀nyí tí wọ́n jẹ́ ọdẹ ìbílẹ̀ ni wọ́n lè kojú àwọn agbésùmọ̀mí wọ̀nyí. Olú Alọ́, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan tí ó wáyé ní àná òde yìí. Níbẹ̀ ni òjíṣẹ́ Ọlọ́run náà ti mẹ́nuba ṣíṣe àmúlò àwọn ọlọ́dẹ ìbílẹ̀ láti kájú òṣùwọ̀n nípa ti ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí ní ilẹ̀ Yorùbá àti káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ó nítorí àwọn aráabí yìí ni wọ́n mọ̀ nípa àwọn iṣẹ́ ọdẹ ní ẹsẹ̀ kòkó. Tí a bá sì rí, a ó rí pé ọ̀rọ̀ ìṣòro ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà náà ló bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kòkó. Torí náà ni òun ṣe ń rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n ṣe àmúlò àwọn ọdẹ wọ̀nyí lọ sí ibi tó yẹ kí wọ́n rán wọn lọ láti lè rí ọwọ́ tó àwọn agbésùmọ̀mí wọ̀nyí ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló pè fún ìjùmọ̀ṣe nípa ti ọ̀rọ̀ àdúrà wípé kí gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run kí wọ́n parapọ̀ láti gbàdúrà fún ọ̀nà àbáyọ lórí ìṣòro ètò ààbò tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ẹdó ni ó ti fi dá àwọn ará ìlú lójú wípé àwọn ṣì ń ṣiṣẹ́ takuntakun láti rí pé àwọn gba òmìnira fún àwọn ọkọ àtìyàwó tí àwọn ajínigbé jí gbé, èyí tí fọ́nrán wọn ti rìn káàkiri lórí ẹ̀rọ ayélujára. Wọ́n ní àwọn ẹni wọ̀nyí ní iṣẹ́ ìwádìí ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n wá láti ìjọba ìbílẹ̀ Estako ní ìpínlẹ̀ Ẹdó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé nínú fọ́nrán èyí tí àwọn ajínigbé náà pín káàkiri ni wọ́n ti rí wípé wọ́n ń béèrè fún mílíọ̀nù 50 náírà. Gẹ́gẹ́ bí wọ́n tún ṣe dúnkokò láti ṣe ìpalára fún ìyàwó èyí tí ó wà nínú oyún. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Moses Yamu, ló ti wá fi ọ̀rọ̀ léde nínú àtẹ̀jáde tó wáyé ní àná wípé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí o, àwọn sì ti fi ìgbìyànjú kún ìgbìyànjú àwọn láti rí pé àwọn dóòlà ọkọ àtìyàwó yìí lọ́wọ́ àwọn ajínigbé yìí. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé àwọn yóò rọ àwọn ará ìlú láti ṣe ìrànlọ́wọ́ ojúlówó ìròyìn èyí tí ó lè ṣe ìrànlọ́wọ́ fún àwọn láti lè dóòlà àwọn ọkọ àti ìyàwó yìí. Bákan.
Náà ní Yámọ̀ wá sọ di mímọ̀ sí iwájú ní pé kí àwọn ará ìlú lọ fi ọkàn balẹ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà ni wọ́n sì fi ara jìn fún ààbò ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Victor Osimhen ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ti padà sí pápá ìgbáradì pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ní ọjọ́ Ẹtì Friday àná ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí wọ́n yóò máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce. Victor Osimhen ni ó ti di àwátì lẹ́yìn tó ní ìfarapa lásìkò tó ń ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà ní nǹkan bí ọ̀sẹ̀ 2 sí ẹ̀yìn. Níbi tí ọ̀rọ̀ wá dé wọ́n ní Victor Osimhen ni ó pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ kan èyí tí wọ́n gbá láàrin ọ̀sẹ̀ níbi ìdíje UEFA Champions League. Wọ́n ní níbi tí wọ́n ti ń ṣe ìgbáradì lọ́jọ́ Ẹtì Friday ni wọ́n ti rí Victor Osimhen. Èyí ló sì fi dá àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà lójú wípé ó ṣeéṣe kó máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé ní òní. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.